Lópin ọ̀sẹ̀ tó kọjá yìí òun ni ìròyìn náà má bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn nígbà tí wọ́n ní ẹnì kẹta lórílẹ̀‐èdè yìí tó jẹ́ igbákẹta ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá là ń sọ nípa ẹ̀, Sẹ́nitọ̀ Godswill Akpabio, tí wọ́n ní ara bàbá náà kò yá gidigidi, tí wọ́n sì ní láti ìlú tó lọ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n ti gbé e dìgbàdìgbà ó dìlú London lórílẹ̀‐èdè United Kingdom láti lọ gba ìtọ́jú. Ọkùnrin kan tí ó ti fìgbà kan jẹ́ olùdámọ̀ràn fún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Goodluck Jonathan, ìyún Jackson Ude, òun ló gbé ìròyìn náà jáde wípé àwọn tó súnmọ́ Akpabio ń ló tú àṣírí ìṣẹ̀lẹ̀ náà fóun, wípé lásìkò tí Akpabio tó lọ fún ìpàdé pàtàkì tó ní ṣe pẹ̀lú àwọn aṣòfin káàkiri àgbáyé l'Amẹ́ríkà, lásìkò tó débẹ̀ ní àìsàn òjijì kan ló mà kí mọ́lẹ̀. Ẹ sì rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní àwòrán àti fídíò ibi tí Akpabio tó ti ń fi ọ̀pá rìn, èyí tó fi hàn bíi pé ara ẹ̀ kò dá ṣáká, ó lu síta, tó sì jẹ́ pé ń ṣe làwọn èèyàn ń béèrè pé kí ló ṣe Akpabio tó ń fọ̀pá rìn, èyí tó túmọ̀ sí pé àlàáfíà rẹ̀ ò pé. Ṣá ò nígbà tí Jackson Ude tó tún wá tú àṣírí wípé bóun ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó wà pẹ̀lú Akpabio wọ́n ti ta òun lólobó. Ó láwọn tó ní kó má dárúkọ wọn káwọn forúkọ bò wọ́n láṣìírí náà, wọ́n jẹ́ kó dì í mọ̀ pé lójijì ní àìsàn máa kọlu Akpabio tó rẹ̀, tó sì ní wọ́n sáré gbé e dìgbàdìgbà ó di ilé ìwòsàn tó ń lò ní ìlú London ní orílẹ̀-èdè United Kingdom, níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀ gidigidi, ṣùgbọ́n tó ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni Akpabio wà. Ṣá o bí ròyìn yìí bó ṣe bẹ̀rẹ̀ sí ní máa jà rìnrìn kiri rèé o, kó tó wáá di wípé Akpabio fún rẹ̀ ó fi ọ̀rọ̀ síta tó sì ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ nínú àtẹ̀jáde tí agbẹnusọ Akpabio yún olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún ìyẹn Ọ̀gbẹ́ni Anite Ekong tó fi síta. Èyí ló ti jẹ́ kó dé mọ̀ pé kò sí nǹkan kan tó jọ ọ́, kò sí nǹkan tó ń ṣe Akpabio àti pé kókó lára tẹ̀lé. Bẹ́ẹ̀ ló jẹ́ kó dé mọ̀ pé lóòótọ́ ìní Akpabio wà ní ìlú London gẹ́gẹ́ bọ́n ṣe sọ, ṣùgbọ́n ní ò sí nílé ìwòsàn kankan, kò sì sí lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run. Wọn ni ó ń gba ìsinmi lọ́wọ́ ni, tó bá sì ti parí ìsinmi ẹ̀, pàápàá ìsinmi tí gbogbo àwọn aṣòfin wà l'Àbújá lásìkò yìí, ó ló ń padà bọ̀ wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣá o láti fìdí eléyìí múlẹ̀ wípé kò sí nǹkan tó ń ṣe Akpabio lóòótọ́, ọjọ́ Àìkú tí ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà yìí, èèyàn ọjọ́ 10 ní oṣù kẹjọ ọdún 2025, the 10th of August 2025, ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè Ògùn East nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá báyìí, ìyún Sẹ́nitọ̀ Gbẹ́ngà Daniel, ni ló ṣàbẹ̀wò sí Akpabio ní ilé ẹ̀ ní ìlú London. Bẹ́ẹ̀ ni wọ́n ya àwòrán ìpàdé náà síta níbi tí ó ti fi hàn pé Akpabio sí nílé ìwòsàn, kódà ó fi hàn pé kókó lára ẹ̀ lè, tí agbẹnusọ Akpabio sì tún fi àbẹ̀wò tí Daniel ṣe sí hàn pé kò sí nǹkan kan tó ṣe é, bàbá kan fún ara ẹ̀ nísìnyí lásán.